TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ tó mọ́ wá lónìí, ojúmọ́ ire ni. Ọjọ́ òní, ọjọ́ Àbámẹ́ta. Wọ́n máa sọ wípé àbá báyìí òun náà nìkan dá ikán ò lè jò òkúta, igi náà nìkan lè jẹ. Àbá burúkú lórí wa kò ní wá sí ìmúṣẹ lágbára Èdùmàrè. Ṣùgbọ́n àbá rere tèmi àtìyín bá ní nínú ọkàn wa lópin ọ̀sẹ̀ yìí, Elédùmarè yóò jẹ́ kó wá sí ìmúṣẹ lágbára Èdùmàrè. Èyí la fi ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń mú àwọn ìròyìn eléyìí tó jáde lójú ìwé ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, pàápàá jùlọ nínú ìròyìn eré ìdárayá tá a ti máa mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ti mọ̀ bá a ṣe ń ṣe lórí ìkànnì yìí, ẹ ti mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa pín káàkiri kẹ́ lè sọ fún gbogbo àwọn èèyàn pé àtúntìdé láàárọ̀ òní yìí. Ẹ̀yin tẹ́ wá wà lójú òpó YouTube, ẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lójú òpó YouTube tá a wà yẹn, ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ tẹ notification bells, ẹ máa bá wa wò ó, kẹ́ ṣe gbogbo tuntun àti tó yẹ ń bẹ̀. Lórí Instagram, ẹ gbàgede ìmọ̀_22, ibi tá a wà náà nìyẹn. Láfi kíra wa láàárọ̀ yìí pé ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń fìgbà àkọ́kọ́ darapọ̀ mọ́ ìkànnì yìí, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará akíní mímàjọ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìyàn. Òní ọjọ́ 21 bóṣù yìí ṣe ń parí, lágbára ṣe Èdùmàrè, ẹ̀mí èmi àti yín kò ní bá lọ. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì ohun ará ìlú tá a mọ̀ ọ̀rọ̀ àlàáfíà lókùnkúndùn, ìyẹn ìkànnì BGI TV. Lẹ́ni àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ ni kejì mi ṣe sọ, ẹ má gbàgbé láti subscribe, láti ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nípa ti àwọn ẹ̀rọ ayélujára wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ ọ́ wípé a ti dé báyìí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ẹ̀, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe pé apá ọ̀dọ̀ tèmi ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa fún yín ní àwọn kókó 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 láti agbo ìròyìn eré ìdárayá èyí tí wọ́n bá mi wá sóde láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbá àmì ayò kan wọlé lánàá. Kì wá ṣòun nìkan, ó gbá góòlù kan wọlé. Ẹni tí wọ́n kojú, ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, òun náà mi àwọn. Báwo ló ṣe jẹ́? Màá sọ di mímọ̀ fún yín ní àárọ̀ òní. Bákan náà, a mọ̀ wípé wọ́n ti ṣe ìyíkoto fún ti ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON 2023, ṣùgbọ́n wọ́n sọ àwọn ọjọ́ tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé. Lánàá òde yìí ní àjọ CAF wọ́n fi gbogbo ọjọ́ tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé ní ìlú Ivory Coast. Gbogbo ẹ̀ ni màá fi tó yín létí láàárọ̀ òní. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè England o, nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Kí ló dé tó ṣe fún ní ọ̀rọ̀ ìkìlọ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ó ti sọ̀rọ̀ tán tó ní kìmí lórí ọ̀rọ̀ Victor Osimhen, bóyá ó máa dúró àbí kò ní dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ ní. Pep Guardiola ṣe mọ́, ó ti ń sọ ọ́ wípé ó ṣeé ṣe kí akọ́nìmọ̀ọ́gbá kan kó wá rọ́pò òun, ìyẹn tóun bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Akọ́nìmọ̀ọ́gbá wo ni Pep Guardiola mẹ́nubà?
Ẹ máa gbọ́ láàárọ̀ ní. Ẹ má gbàgbé lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje Germany, French Ligue 1, Spain àti Italy, EPL. Èní, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan máa wáyé láàrin Arsenal àti ikọ̀ Chelsea. Ẹ kú ojúlọ́nà, gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín lórí ètò lágbo ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Lára àwọn ìròyìn tí ó tẹ̀lé wa wá láàárọ̀ òní, òun náà la bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ lápò ti ìròyìn eré ìdárayá lójúmọ́ ti tò níyìí, àwọn ìwé ìròyìn wo ló tẹ̀lé mi wá, àwọn kókó wo òun náà ló jáde ń bẹ̀? Ẹ wo ìròyìn tó jáde láàárọ̀ òní yìí, ìròyìn tó ní kìmí ni o. Ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ̀já jọ wá máa gbọ́ o, ká wá máa gbọ́ àwọn ìròyìn bèmí ṣe ń tẹnu bọ̀, ẹ̀yin náà ẹ wá máa tetí bọ̀. Ẹ̀já jọ gbé borùn, kájọ gbé fìlà ròyìn láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Níbo ló ti ṣẹlẹ̀ gangan o? Gbogbo ẹ̀dínú ìwé ìròyìn láàárọ̀ òní. Àwọn agbébọn kan rèé o tí wọ́n kọlu ilé ìfowópamọ́, wọ́n sì pa àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ọgbẹ́ òbítíbitì owó ọgbẹ́ sá lọ o kúrò orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni yóò gbé wá débẹ̀ láàárọ̀ òníyè. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ààrẹ orílẹ̀-èdè wa, ẹ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ lórí ààrẹ náà ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ jáde. Kí ló tún sọ o? Oníṣẹ́ rí gbogbo ìnira eléyìí tá à ń fojú winá rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, gbogbo ẹ̀ òun náà ni yóò dàbí ẹbọ rírú tá a gbọ́dọ̀ rú o. A gbọ́dọ̀ rúbọ yìí, ètùtù ni a gbọ́dọ̀ ṣe é kórílẹ̀-èdè Nàìjíríà kó lè padà bọ̀ sípò. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà nìyẹn ti ṣẹlẹ̀ o. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè, ẹ̀fún òní mú wa o, èdè òní dè wá. Nǹkan máa ṣẹlẹ̀ lánàá o nínú Ìlọrin lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àwọn agbẹjọ́rò rẹ̀ méjèèjì, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú o, wọn ò bá gbà fúnra wọn mọ́ o lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè. Ó dá nínú ìwé ìròyìn Punch míì, ibẹ̀ náà mo tún ti rí àkọlé gbàdàgbà gàdàgbà eléyìí tí àjọ INEC tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ó dìgbà tí ilé ẹjọ́ tí ó bá yànnàná ẹni tí yóò jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC jáde o, òun náà gangan làwọn yóò mọ ìgbésẹ̀ tí àwọn yóò gbé. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní àti rí i. Bákan náà, ọ̀rọ̀ tí ń ṣe lé ń bá jẹ́ kò máa ṣọmọ ẹ̀ o, bí ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún CBN, bí wọ́n ṣe gbẹ́sẹ̀ kúrò lórí àwọn ọjà kọ̀ọ̀kan kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé kí wọ́n mọ̀ kó wọlé wọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà làwọn aráàlú ń dunnú o wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọjà yìí wọlé. Àmọ́ àwọn iléeṣẹ́ eléyìí tó forílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi bẹ̀ ṣe ibùgbé tí wọ́n ti ń ṣiṣẹ́ tiwọn, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa kọminú o wípé yóò ṣàkóbá láǹlà fún iṣẹ́ tiwọn o. Ẹ̀ bí mo ṣe kúrò ńbẹ̀, ẹ jẹ́ wọnú ìwé ìròyìn Daily Post ń bì báyìí. Ẹ wọ́n ti sọ̀rọ̀ jáde, wọ́n ní gómìnà Rádà yẹn, gómìnà Díkò, òun ló sọ̀rọ̀ yìí o. Òun ní ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ fún gbogbo wa láṣẹ láti máa níbọn AK-47. Tọ́ ó di bẹ́ẹ̀ báyìí o, wípé bá fún kóníkálukú kó níbọn tiẹ̀, kóníkálukú máa gbébọn tiẹ̀ báyìí ni o, wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yé kí wọ́n bọ́wọ́ lò. Kí lórí tó fi sọ bẹ́ẹ̀? Gbogbo dínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní. Àwọn kókó kòwò kókó wọ̀nyí, òun náà la máa bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lù tá a bá lọ sókè tá a dé padà. Á lọ kábọ̀.
Ẹ kú Dédé àsìkò yìí ní gbogbo tí afẹ́fẹ́ kan yìí bá fẹ́ dé, níbi tá a ti máa ṣe bẹ́ẹ̀ láti máa mú àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan wá sí etí ìgbọ́yín. Abala kan rèé tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala tí a pè ní látòrí pápá BGI TV, níbí láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá nọ́mánọ́mà. Ìgbàgbé olóògùn ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní, torí tẹ́ bá ṣeré ìdárayá á máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀ tẹ́yìn gan ọmọ fúnra lára. Ṣùgbọ́n ẹ gbìyànjú gẹ́gẹ́ bí owó tí mo lè ya yín láàárọ̀ òní, ẹ ṣe eré ìdárayá kó lè ṣe àgọ́ ara yín láǹfààní. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹ́nu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóòótọ́ wípé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà níṣe, àti wípé ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde, níbi tí a ti máa mẹ́nu bà àwọn ìròyìn tó jẹ mọ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ilẹ̀ adúláwọ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Jẹ́jẹ́ mọ̀ wípé Henry Onyekuru, ẹ mọ̀ dáadáa, agbábọ́ọ̀lù fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ti ṣe bẹ́ẹ̀, ó máa ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles. Henry Onyekuru ni ó ti wá ṣe bẹ́ẹ̀ lómi àwọn kan lánàá. Ó tún ṣe ìrànlọ́wọ́ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Fayha ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù kan torúkọ wọn jẹ́ Al Akhdoud ní orílẹ̀-èdè Saudi Arabia níbi ìdíje Saudi Pro League èyí tó ń lọ níbẹ̀ lálẹ́ àná. Ohun tó wá jẹ́ ìyàlẹ́nu ni pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Saviour Godwin, òun ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní Golden Eaglet. Òun náà wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Henry Onyekuru tí wọ́n kojú lánàá. Àwọn náà ṣe bẹ́ẹ̀ nígbà tí Onyekuru kọ́kọ́ mi àwọn, òun ló dá padà. Nígbà tí wọ́n gbá lọ gbá lọ gbá lọ, Onyekuru ló wá ṣe ìrànlọ́wọ́ tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, èyí tí Henry Onyekuru tó ti mi àwọn, ló fi ààyè sílẹ̀ fún wípé agbábọ́ọ̀lù yìí ló ti mi àwọn ní méjì níbi tó ti fi ara hàn lẹ́ẹ̀mẹ́wàá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tó ti gbìnàyà yìí. Bákan náà, Godwin yìí tí mo mẹ́nubà fún yín, òun náà ó ti mi àwọn méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún èyí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀sán wájú, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ adúláwọ̀. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF, wọ́n mà ti fi léde lánàá òde yìí. Wọ́n fi àwọn ọjọ́ àti àsìkò tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú wọ́n ṣe èyí kó tó ní, ṣùgbọ́n wọ́n fún wa ní àwọn ọjọ́ tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí máa wáyé. Àná yìí ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn nígbà tí wọ́n fi léde. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe sọ wípé ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON 2023, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, tí yóò máa wáyé lórílẹ̀ Ivory Coast, bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀ wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024 ní ìlú Abidjan àti àwọn ìlú mìíràn tí wọ́n pè ní ìlú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ó yá, ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí wọ́n yóò máa gbá níbi ìdíje náà ní ibi tí Cote d'Ivoire àti Guinea Bissau yóò máa kojú ara wọn ní ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀ ní pápá ìṣeré kan tó wà ní Abidjan. Èyí tó wá tẹ̀lé ní ibi tí Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ 14 oṣù kínní ọdún tó bọ̀. Ìyẹn náà ó máa lọ bẹ́ẹ̀ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Côte d'Ivoire àti orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa wáyé ní ọjọ́ 28, ọjọ́ 18 ẹnu mi àgọ́ oṣù kínní ọdún tó ń bọ̀, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Guinea Bissau ní ọjọ́ 22 oṣù kínní ọdún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti bí àjọ CAF ṣe fi àwọn ọjọ́ tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa láǹfààní láti wáyé. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká travayé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Aurelio De Laurentiis, ó ti wá sọ̀rọ̀ kan. Ó ní òun ò ní tilẹ̀kùn mọ́ Àǹfààní tí ó máa wá fún Victor Osimhen tó bá fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Oríṣiríṣi ọ̀rọ̀ awuyewuye la ti gbọ́. Kódà a gbọ́ lánàá wípé ikọ̀ Liverpool wọ́n ti gbà sí Victor Osimhen ní lẹ́nu wípé ó ṣeé ṣe kó wá darapọ̀ mọ́ àwọn. Ẹ̀dẹ̀mọ́ pé àwọn agbábọ́ọ̀lù ńláńlá, ikọ̀ agbábọ́ọ̀lù ńláńlá ni wọ́n ń rọ́ kẹ̀tíkẹ̀tí sẹ́yìn Victor Osimhen. Eléyìí ni ohun tí ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli fi wá sọ̀rọ̀ lánàá wípé ẹ wò ó, èmi ò ní gbégi dínà àṣeyọrí ẹnikẹ́ni nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo jẹ́ ààrẹ fún, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Italy. Bákan náà, ó ń ṣe dáadáa lọ́wọ́ tẹ́ àwàyé, ó ti gbá góòlù bíi 10 wọlé bí bá ṣìkà ní sáà tó ti gbìnàyà yìí. Bákan náà, ẹ má gbàgbé pé lọ́wọ́lọ́wọ́ yìí ó ti ní ìfarapa, kò ní láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa ní sáà tó ti gbìnà ní àwọn ibi ìfẹsẹ̀wọnsẹ̀ tó yóò máa wáyé. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n kúrò níbẹ̀. Ó di orílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ẹ mọ̀ pé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan láàrin ikọ̀ Man U àti Sheffield United, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti fa etí aṣọ́lé wọn, ìyẹn Andre Onana, ó ti fà á mọ́ra. Ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ sí fún pé wò ó, gbogbo àṣìṣe, gbogbo ségesège tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ lọ ti ọwọ́ rẹ̀ bọ́ aṣọ, bí bẹ́ẹ̀ kọ́ màá gbé ẹ jókòó ni o. Eléyìí ló fi sọ fún Andre Onana ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lẹ́yìn tí gbogbo wọn darí dé láti ibi ìsinmi ráńpẹ́ tó ti lọ ṣojú orílẹ̀-èdè bàbá wọn. Ẹ dẹ̀ máa gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Man U ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United ní òpin ọ̀sẹ̀ tá a wà yìí. Andre Onana yìí, òun ló gbórí wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan láti orílẹ̀ Italy lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwèé lé fún aṣọ́lé David De Gea nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí pé ó ń ṣe nǹkan tí ò dáa, ó ń ṣe ìpalára fún ikọ̀ Manchester United. Ìpalára tó fi lé òun náà ní Andre Onana yìí, òun náà ti ra wọlé o. Tẹ́ bá gbàgbé, Champions League ó ṣe nínú ìdíje EPL, ó ṣe àwọn àṣìṣe kan tó ti ṣe ìpalára fún ikọ̀ Manchester United. Kélé yìí má bàa tún wá máa tẹ̀síwájú ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Erik ten Hag tètè ya sọ́ di mímọ̀ fún pé ìwọ, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, tètè ó má ṣe àṣìṣe lásìkò tí a wà yìí. Pep Guardiola ó sọ̀rọ̀, ó ní òun ti jẹ dòdò akọ́nimọ̀ọ́gbá kan, ìyẹn Roberto De Zerbi, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Ó ní òun gbádùn akọ́nimọ̀ọ́gbá yìí, òun sì rò pé lọ́jọ́ kan lọ́jọ́ kan tí òun bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City sílẹ̀, ó ṣeéṣe kí akọ́nimọ̀ọ́gbá yìí kó wá ṣe bẹ́ẹ̀ kó wá rọ́pò òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ ká wò ó, ìgbà wo ni Pep Guardiola máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City? Àti lè sọ báyìí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí Pep Guardiola ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, tó sì ń sọ fún àwọn èèyàn wípé ẹ wò ó, akọ́nimọ̀ọ́gbá Roberto De Zerbi yìí, òun gbádùn ẹ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú níbi tí mo ti fẹ́ máa fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa láǹfààní láti máa wáyé lónìí, bẹ̀rẹ̀ láti inú ìdíje orílẹ̀-èdè Germany. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ tòní, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pọ̀ o, wọn á máa wáyé, ṣùgbọ́n máa láǹfààní láti máa mẹ́nuba òun náà ló ti ń bá mi fi wọ̀nyí lójú amóhùnmáwòrán wa yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè France? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan yóò máa wáyé lórílẹ̀-èdè France ní èní tó jẹ́ pé mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn kí ẹ fojú sọ́nà fún? Ìkíní ní PSG àti Strasbourg, Nice àti Olympique Marseille, àwọn yẹn náà yóò máa wáyé. Ẹ jẹ́ ká wá lọ sórílẹ̀ Germany, ibi tí Darmstadt 98 àti Leipzig wọ́n á máa gbéná wojú ara wọn. Freiburg àti Bochum, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọ́n á máa mú nǹkan lẹ̀. Hoffenheim àti Frankfurt, wọn ò ní gbà fúnra wọn lénìí. Union Berlin àti Stuttgart, wọ́n á máa gbéná wojú ara wọn lénìí níbi ìdíje German Bundesliga. Wolfsburg àti Bayer Leverkusen, Bayer Leverkusen ló fẹ́ lọ kí Wolfsburg nílé, wọ́n á jọ máa yanjú ẹ̀ láàrin ara wọn lénìí. Mainz 05 àti Bayern Munich, Bayern Munich ló máa gbéra kúrò nílé wọn lọ kí Mainz 05 ní ibi tí wọ́n fi ìdí kalẹ̀ sí. Ẹ jẹ́ ká wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lórílẹ̀‐èdè Italy, Italian Serie A. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Verona àti Napoli. Ẹ má gbàgbé pé Victor Osimhen ó ní farapa, kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ ìrìn àjò lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ lọ kojú lẹ́ni. Aago 2 ní ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé. Torino àti Inter Milan, àwẹ̀ ní Inter wà, wọ́n jọ máa kojú ara wọn lẹ́ni. Bákan náà, Sassuolo Lazio, wọn a máa kojú ara wọn lẹ́nìí. Ó di orílẹ̀-èdè Spain, Real Sociedad àti Mallorca, wọn a máa kojú ara wọn láago 1 ọ̀sán òní. Getafe àti Betis, aago 4 kọjá ìṣẹ́jú 15 làwọn yẹn náà máa kojú ara wọn. Sevilla àti Real Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo fẹ́ jẹ́ kí ẹ fojú sọ́nà fún nìyẹn. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa lágbára. Sevilla ló wà lé o. Celta de Vigo àti Atletico Madrid, àwọn náà wọn máa gbéná wojú ara wọn. Ó dọ̀la kí Barcelona tó gbá bọ́ọ̀lù tiwọn nígbà tí wọ́n máa kí ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao káàbọ̀ sí Camp Nou. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórílẹ̀‐èdè Spain. Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ìdíje EPL, England Premier League ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Liverpool àti Everton, àwọn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ lónìí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta. Wọ́n máa kojú ikọ̀ Everton. Bournemouth àti Wolverhampton, àwọn náà máa gbéná wojú ara wọn. Brentford àti Burnley, wọ́n máa gbéná wojú ara wọn lénìí láago 3 èní ni. Manchester City àti Brighton, ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ náà á tóra wọn èní náà ni o. Aago 3 náà máa gbéná wojú ara wọn. Newcastle àti Crystal Palace lénìí náà ni o. Nottingham Forest yóò máa gbélé gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Luton. Chelsea àti Arsenal, Stamford Bridge, ṣé kò ní fọ́ lónìí o? Ṣé ikọ̀ Arsenal wọn ní fi ìbọn òjé, wọn ní fi wó bridge Stamford Bridge lẹ́nìí? Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe máa lọ lẹ́nìí lẹ́nìí o. Aago 5:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa láǹfààní láti wáyé. Tó bá wá di aago 8 alẹ́ òní, Sheffield United àti Manchester United, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje EPL tó máa wáyé lónìí. Tó bá dọ̀la, á máa láǹfààní láti máa fún yín ní ti ọ̀la. Ẹ wo, oníyàn ṣe wọn lọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ̀ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ ṣeré ìdárayá o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Ògúnyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí níbi tá a dé dúró yìí. Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà wa lọ́hùn-ún. Ìròyìn eré ìdárayá òun náà láti gbọ́ látẹnu Fẹlẹ́ Sport yẹn. Mo mọ̀ wípé ẹ jẹ gbádùn ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe jẹ ìgbádùn ẹ̀ láàárọ̀ òní yìí, tí wọ́n ti fún wa ní gbogbo ìròyìn nípa ti eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ó yá, láàárọ̀ òní yìí tá a ti kúrò, tá a ti ṣeré ìdárayá, ti kúrò lórí pápá, ẹ jẹ́ ká wá bọ́ sí inú pápá ti ìròyìn láàárọ̀ ní àwọn ojúmọ́ lẹ́wà. Àwọn ìwé ìròyìn máa jáde láàárọ̀ níyìí. Kí làwọn ìròyìn eléyìí tó jáde? Ẹ jẹ́ ká jọ wá gbọ́ ò. Nínú ìwé ìròyìn Vanguard, nǹkan kan máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ní ìlú Makurdi, ní ìyẹn ọjọ́ Ẹtì Friday àná yìí gangan ni o, ní ọ̀sán gan rí òun kàtàrí. Òun náà ni àwọn agbébọn kan ni wọ́n sọ wípé wọ́n gbé ìbọn ńláńlá, ìbọn tó jẹ́ wípé béèyàn bá máa fojú rí, bóyá wọ́n fẹ́ lọ jagun làwọn lógun lọ́ máa ń gbérù ìbọn náà. Òun náà ni àwọn olè, àwọn agbéwìrì wọ̀nyí ni wọ́n gbébọn yìí o, ni wọ́n sì ya lu agbègbè kan tí wọ́n pè ní Otukpo, níbi tí wọ́n ti ya lu gbogbo àwọn ilé ìfowópamọ́ ilé tó wà níbẹ̀ o. Nígbà tí ìkan nínú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà Tó ṣojú rẹ̀ tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìtàjẹ̀sílẹ̀ ńlá gbà ní. Kódà ó gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó gbẹ̀mí àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní lára àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbẹ̀mí yẹn, ìpè àwọn ọlọ́pàá ń bẹ níbẹ̀, àwọn fìjìláńtẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní kódà ìkan nínú àwọn kánsẹ́lọ̀ ní ìpínlẹ̀ náà tó jẹ́ pé ó sì wà lórí àléfà náà ọgbẹ̀mí òun náà nítorí àsìkò tó jẹ́ pé òun lọ sí ilé ìfowópamọ́ náà láti lè lọ ṣe káràkátà pẹ̀lú wọn níbẹ̀. Òun náà ni nǹkan náà ló ṣẹlẹ̀. Nígbà tó ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó ní ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday àná yìí níbì kan bí aago 3 ọ̀sán. Bá a ṣe gba aago 3 ọ̀sán yẹn, àwa wo bí táwa wà pé ó wà lálàáfíà, níbi táwọn kan tó jẹ́ pé wọ́n ti ń sáré sókè sódò láago 3 ọ̀sán àná yìí gangan òun ló ṣẹlẹ̀. Òun ni wọ́n sọ wípé wọ́n wa ọkọ̀ Toyota Hilux kan eléyìí tó tó 10 ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n wá lógúnlọ́gbọ̀n ni o, wọ́n kọ̀ wá wọlé ni o, wọ́n sì ya lu àwọn ilé ìfowópamọ́ kan eléyìí tí wọ́n pè ní Zenith Bank. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn láì dáwọ́ rẹ̀ dúró, bí ìgbà tó jẹ́ wípé àpò àpò báyìí ni wọ́n fi kọ́ta àbọ̀n wá o. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Nígbà tí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, wọ́n níṣẹ́ rí àwọn gbéwìrì wọ̀nyí, wọ́n ti kọ́kọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó súnmọ́ bẹ̀, wọ́n ti kọ́kọ́ lọ kọlù wọ́n kọ́ lè gbàgbára lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n lọ sí àwọn ilé ìfowópamọ́ ọ̀hún náà. Nígbà tí wọ́n wá gbéra tí wọ́n lọ sọ́wọn ilé ìfowópamọ́ yìí, wọ́n lọ sí ilé ìfowópamọ́ Zenith Bank, UBA, First Bank, tí wọ́n sì kọlù wọ́n, tí wọ́n jà wọ́n lólè o, wọ́n jà wọ́n lólè owó. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sá àsálà, ni wọ́n ń du ẹ̀mí ara wọn kó tó di wípé gbogbo oníkálukú na pápá bora o, nítorí pé àsìkò ibi tí ẹ̀wọ̀n lè fowópamọ́ yìí wà wípé ó súnmọ́ ọjà níbi tí àwọn èrò sì wà. Nígbà tí àwọn gbéwìrì wọ̀nyí sì dé, wọ́n yìnbọn lóní kíkan kíkan, wọ́n gbé owó ọ̀hún náà lọ o, débi wípé àwọn ọlọ́pàá wọn ò mà tí ì rọ́wọ́ tó wọn ní ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ lánàá òde òní yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà làwa ń fún yín níròyìn ẹ̀ lóní yàjóyàjó ní ìkànnì BGI TV yìí. Ó dáa, nínú ìwé ìròyìn Vanguard yẹn náà, ẹ mọ̀ wípé kórílẹ̀‐èdè Nàìjíríà kó máa ní ìlọsíwájú, òun náà ló mọmú láyà ààrẹ orílẹ̀‐èdè wa o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ti sọ̀rọ̀ wípé bá a bá máa dá àlàáfíà, tá a bá máa dá ògo, tá a bá máa dá ohun tó ti sọnù padà sórílẹ̀‐èdè yìí, a gbọ́dọ̀ ṣèrúbọ o, kódà a gbọ́dọ̀ ṣètùtù. Kí wàá ní ohun ẹbọ, kí ní ohun ètùtù? Wọ́n gbé fájọlẹ̀, wọ́n fi síwájú o, wọ́n fi sósìn, wọ́n ní iwájú ọpọ́n ọfọ́ ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọfọ́ ọgbọ́ o. Nǹkan tó wà lọ́tún àtòsí rẹ̀, òun náà ni wọ́n sọ wípé bàbá o, òní lè fá bá fọhùn lọ ní kíní kan òun, kíní kan ètùtù. Wọ́n níṣẹ́ rí gbogbo ìnira eléyìí tí à ń fojú winá rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, gbogbo bí nǹkan ò ṣe ṣẹnu rẹ̀ yìí, òun gángan ní nǹkan ètùtù o. Nígbà tá a bá ti lè ṣe é, ó di dandan kẹbọ fín, kẹbọ dà, kẹbọ dá lè dé ọ̀run. Níbo ló ti ń sọ̀rọ̀ yìí? Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Àjùrì Ngelale, òun náà ló sọ yìí o, níbi tó ti ń ṣojú ààrẹ fúnra rẹ̀ níbi àpéjọ kan tí wọ́n ṣe nílùú Àbújá lọ́jọ́ Ẹtì Friday pẹ̀lú àwọn aṣáájú ẹ̀sìn eléyìí tó jẹ́ pé aṣáájú ẹ̀sìn àwọn apá gúúsù ilẹ̀ wa, ìyẹn Alhaji Razaki Ọládẹ̀jọ, tó léwájú àwọn aṣáájú ẹ̀sìn mùsùlùmí eléyìí tó wà níbẹ̀. Níbẹ̀ ló ti sọ wípé ààrẹ fúnra rẹ̀ ni sẹ́rí gbogbo ìdojúkọ tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí fún ìgbà díẹ̀ ní ọjọ́ ọ̀la tó ń dára ó ń bọ̀ lọ́jọ́ iwájú o. Kódà tá a bá ní sùúrù, ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí yóò padà wá sẹ́nu rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó mẹ́nuba yíyọ owó ìnáwó orí epo pẹtiró. Oníṣẹ́ rí ó yẹ kí wọ́n ti yọ láti 40 ọdún sẹ́yìn, ṣùgbọ́n bá a ṣe bí wọ́n ṣe yọ̀yé bá wàá ṣe déyé ẹ̀jẹ̀ ayọ̀ títa ríro báyìí, òun náà là ń kọlà o. Tó bá jiná tán, òun náà ló máa padà wá doge o. Kí orílẹ̀-èdè Nàìjíríà kó bá máa dà wó lulẹ̀ pátápátá, a nílò láti yọ owó ìnáwó orí epo.
Tá a bá wá yọ owó ìnáwó orí epo yìí, tá a bá lè fara dà á, ó di dandan kórílẹ̀-èdè Nàìjíríà yìí kó máa bọ̀ wá sípò. Ó wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo wọn aṣáájú ẹ̀sìn fún àdúrà eléyìí tí wọ́n ń gbà lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní àdúrà mọ̀ ló sì gbórílẹ̀-èdè yìí ró o, tó sì fi ń ràn wá lọ́wọ́ o, nítorí pé àwọn orílẹ̀-èdè míì wọn ò finá wojú àwọn nǹkan tá a finá wojú yìí tó sì ti dà wó o. Ẹni tó jẹ́ adarí wọn náà, Ọ̀làdẹ̀jọ, eléyìí tí ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ohun àlùmọ́ọ́nì ilẹ̀ àti tójú torí omi pẹ̀lú ọrọ̀ ajé orí omi, Adégbóyèga Oyètọ́lá, ọ̀rọ̀ náà gbóṣùbà káre fún Bọ́lá Ahmed Tinubu nínú gbogbo àwọn ìgbésẹ̀ akin eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tó gbé, wípé yíyọ owó ìnáwó orí epo, wípé ó lè nira láti yọ lóòótọ́ o, àmọ́ ìgbésẹ̀ akin báyìí òun náà ni ààrẹ fúnra rẹ̀, òun ni ààrẹ gbé o. Ó yá o, ibo lọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run? Ẹ má gbàgbé wípé a mú ìròyìn wá fún yín lánàá wípé lásìkò tí wọ́n gbé wọn lọ sí ilé ẹjọ́ láti ọgbà àtúnwàṣe, òun náà ni àwọn oníṣẹ́ láabi kan ni wọ́n gbìyànjú àti ẹ̀ẹ́dẹ́bu ọ̀nà mọ́ ọkọ̀ tí wọ́n fi ń gbé Tani Ọlọ́run, ṣùgbọ́n tí awakọ̀ ọ̀hún tó gbìyànjú tó fi hàn wípé òun ti pẹ́ nínú iṣẹ́ ìjọba náà, tó sì rí wípé wọn ò lè ṣe iṣẹ́ láabi kankan mọ́ lọ́wọ́ o. Nígbà tó wá délé ẹjọ́ kan o, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wá máa wò ó, níṣẹ́ ló dàbí eré orí ìtàgé láàrin àwọn agbẹjọ́rò méjèèjì o. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì ilé tó wà ní Kwara ní ìlú Ìlọrin lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tá a wà yìí, níbi tí adájọ́ méjèèjì eléyìí tó ń ṣojú Abdulazeez Adégbọlá tí gbogbo àmọ̀ sí Tani Ọlọ́run, níbẹ̀ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ wọn tó fi ń jómi tó rọ̀rọ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ò fẹ́ dùọ̀ láàrin àwọn méjèèjì o, tó ti ń nàka àlébù síra wọn pé ó dá o, èmi gba báyìí, èmi ò gbá bí o. Agbẹjọ́rò méjèèjì ọ̀hún, agbẹjọ́rò Mufutau Olóbì àti agbẹjọ́rò Adémọ́lá Báńkì, àwọn méjèèjì yìí ni wọ́n sọ wípé àwọn gbé ìgbésẹ̀ láti yọ ẹjọ́ kan, wípé àwọn wọn ò ṣe ẹjọ́ lórí eléyìí mọ́ o. Ẹ̀kan sì sọ pé rárá o, àá sì mọ̀ ṣe o. Èyí ló mú kí adájọ́ májísírèètì ọ̀hún tó léwájú ìdájọ́ náà ní adájọ́ májísírèètì Muhammed Ibrahim tó fi sọ pé ó da àtẹ̀wá gbẹ́jọ́ ọ̀hún mọ́, ẹ lọ mú ọjọ́ tẹ̀fẹ́ ká gbẹ́jọ́ wọn, bẹ́ẹ̀ bá ti mọ́jọ́ ọ̀hún náà ẹ mú wa o. Tá ò bá gbàgbé, ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n fi kan Ta lọ lọ́nu wípé ó hùwà jàgídíjàgan, ó hùwà ìbànilórúkọ jẹ́, ó hùwà dídá àlàáfíà ìlú láàmú, ó hùwà tí ò tọ́, eléyìí tí wọ́n fi gbé wá síwájú ilé ẹjọ́ májísírèètì ọ̀hún, tí wọ́n sì sọ pé àwọn ẹ̀sùn wọ̀nyí ó ní ìjìyà fún lábẹ́ òfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Tani Ọlọ́run òun ló ti ń bẹ̀bẹ̀ lóde ẹ̀sùn náà, tó sì tún bẹ̀bẹ̀ fún gbígba owó ìtanràn rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí. Òun ni agbẹjọ́rò rẹ̀ àkọ́kọ́, èyí Olóbì, lòun dìde ló bá sọ pé òun gangan rèé o, lòun jẹ́ agbẹjọ́rò, tó tún fi igbákejì ẹnì kejì rẹ̀ wọ̀n, èyí báńkì, wípé òun yìí òun náà ni yóò máa tẹ̀lé mi pẹ̀lú rẹ̀ tá a máa máa ṣojú Tani Ọlọ́run. Níbẹ̀ ni wọ́n ti ń kọ́kọ́ sọ wípé Olóbì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ẹjọ́ méjì eléyìí tí wọ́n ń tako rẹ̀, ó ní ẹjọ́ àkọ́kọ́ òun náà ni wípé àwọn tako ẹ̀sùn tí wọ́n fi kàn Tani Ọlọ́run yìí, táwọn sì ń béèrè ìkejì rẹ̀ ní pé àwọn ń béèrè fún gbígba owó ìtanràn rẹ̀. Ó ní àkọ́kọ́ bẹ̀ ní wípé ní ìsinyìí o, àwọn ò tako ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ Ọlọ́run mọ́ o, àmọ́ nǹkan táwọn ń béèrè ní wípé kí wọ́n ṣàgbà béèlì rẹ̀ yẹn, kó gba owó onítọ̀nà rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ wá ṣe bẹ́ẹ̀ níwọ̀ láàrin Olóbì àti báǹkì, ìyẹn tó jẹ́ agbẹjọ́rò Tani Ọlọ́run. Ẹ̀fún òmàkúkú ní mú wa o, bẹ́ẹ̀ ni èdè ò ní dè wá lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run yìí. Ìyẹn jẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó gbé dúró sí o láàrin Tani Ọlọ́run àti àwọn agbẹjọ́rò àti adájọ́. Adájọ́ ti wá ní kí wọ́n lọ mú ọjọ́ bó bá wù wọ́n kí wọ́n mú wá o, tí wọ́n máa fi ṣe ìgbẹ́jọ́ náà. Ẹ jẹ́ n wọnú ìwé ìròyìn Punch. Àjọ INEC ti sọ̀rọ̀ wípé kò sí nǹkan tó kà wọ́n o pẹ̀lú ọmọ òye ẹni ó bá wù wọ́n kó gbé lẹ̀kẹ̀ sí lọ́wọ́ o, àmọ́ àwọn ò tí mẹ́ni tí yóò jẹ́ ọmọ òye o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn Fún àjọ tó rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, ìyẹn Rotimi Oyèkànmí, òun náà ló ti sọ pé àjọ náà wọn ò tí ì mọ ẹni tí yóò jẹ́ adíje dupò sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bayelsa nínú ètò ìdìbò eléyìí tó máa wáyé lóṣù tó ń bọ̀. Kódà kò máa pósù kan mọ́ o. Ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí amóhùnmáwòrán kan eléyìí tó tí Oyèkànmí ti ń sọ wípé àjọ INEC àwọn ń dúró de ìdájọ́ ilé ẹjọ́ ni o. Ìdájọ́ ilé ẹjọ́ gangan òun náà làwọn yóò tẹ̀lé o. Tá ò bá gbàgbé, ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà lóṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yé, eléyìí tó jókòó sílùú Àbújá, ibẹ̀ náà ló ti ń pàṣẹ wípé kí wọ́n yọ Tìmípre Sylva, kí wọ́n yọ kúrò, wípé kó má lè díje dupò sípò gómìnà láti abẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú APC. Tá ò bá sì gbàgbé, ẹni tó mẹ́jọ lọ, Ọ̀nàrẹ́bù Isikima Johnson, òun náà ló mẹ́jọ lọ wípé Ṣẹ̀rí Sylva yé, òun ni wọ́n ti dìbò yàn lẹ́ẹ̀mejì sí ọ́fíìsì gómìnà yìí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì ti ṣe ìbúra. Kódà ètò ìdìbò abẹ́lé eléyìí tó wáyé ní oṣù kẹrin ọjọ́ 14 ọdún 2023 yìí, eléyìí tó gbé Sylva wọlé, wípé ó ní kọlùkọ́ nínú kò bá òfin mu, èpè ń gbéyàn bá dẹ̀ tí wá jẹ gómìnà lẹ́ẹ̀mejì, ṣé ó fẹ́ jẹ́ lẹ́ẹ̀mẹ́ta ni? Wípé kò sì bá òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí mu. Adájọ́ Inyang Ekwo òun náà ló sọ, ló tún wá sọ wípé Sẹ̀rí Johnson yìí, òun náà ni kò fìdí ọ̀rọ̀ tiẹ̀ náà múlẹ̀. Ọ̀rọ̀ yìí ó sì wà nílé ẹjọ́ báyìí nígbà tí wọ́n wá ń be Oyèkànmí tó ń bi léèrè pé ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ǹjẹ́ wọ́n ní ọmọ oyè bí? Oyèkànmí dá wọn lóhùn, ó lé mi ò mọ̀ o, ẹ mọ̀ kó tọ́ bọ́ bọ̀ mí lẹ́sẹ̀ o. Ilé ẹjọ́ gangan òun náà ni yóò mọ̀ ẹni tí yóò díje dupò sípò gómìnà tí ètò ìdìbò tó dẹ̀ kù bí ọ̀sẹ̀ mélòó kan sí ìta wà yóò kù ọ̀sẹ̀ 3 tọ̀ ẹgbẹ́ òṣèlú APC tọ̀ ẹjẹ̀ ń dá lé ń bẹ̀, ǹjẹ́ dá lé bẹ̀. Nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ yìí, èyí tí ń ṣe lè ń bá jẹ́ kó sọmọ ẹ̀ o, nígbà tí ilé ìfowópamọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CBN, táwọn sọ wípé àwọn gbẹ́sẹ̀ kúrò lórí àwọn èròjà 43 kan, wípé kọ́ mọ náfààní láti máa kó wọlé lórílẹ̀‐èdè míì wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo inú gbogbo aráàlú ń dùn wípé nǹkan àmọ́ dẹ̀rọ o, àmọ́ ní ànító àtàníṣẹ́kù. Kódà oníkálukú ń fò fáyọ̀. Àmọ́ bóníkálukú ṣe ń fò fáyọ̀ yìí, ìbànújẹ́ ọkàn ńlá gbà òun ló jẹ́ o fún àwọn iléeṣẹ́ kéréje kéréje àti iléeṣẹ́ ńláńlá eléyìí tí wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní gbígbẹ́sẹ̀ kúrò lórí àwọn nǹkan wọ̀nyí tí ilé ìfowópamọ́ CBN tí wọ́n gbẹ́sẹ̀ kúrò yìí, òun náà ni yóò sọ okòòwò wọn di nǹkan àná o. Kódà ó máa ṣàkóbá ńláńlá fún okòòwò àwọn o, nítorí wípé àwọn ò ní rẹ́ni bá wọn rà ọjà wọn, ó ṣeé ṣe kó di òkúta. Kódà gbogbo bí owó náírà bó ṣe ń já wálẹ̀ sówó dọ́là yìí, ó tún máa ṣàkóbá fún wa. Tá ò bá gbàgbé, lára àwọn ìgbésẹ̀ eléyìí tí CBN gbé láti lè jẹ́ kí owó náírà wa kó mọ ní agbára sí dáadáa, òun náà ló fi mú wọn gbé ìgbésẹ̀ kúrò lórí àwọn èròjà 43 yìí, kí wọ́n lè mọ kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà, kó sì lè mọ kó jáde, kí àwọn owó náírà wa kóun náà lè mọ ní agbára nínú ọjà pàṣípàrọ̀ àti kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó lè máa ní ìtumọ̀ dáadáa. Àwọn iléeṣẹ́ yìí ti wá bẹ̀rẹ̀ sí ní ti gbé bọ́nú wípé a kò lè padà rí báyìí fún wa o, ń bá wa bá ṣe pẹ́rẹ́ ẹ̀ ti rí i pé àwọn àkóbá yìí ohun tó lè ṣe fún àwa náà rè. Nínú ìwé ìròyìn Guardian òun náà nìyẹn ti jáde láàárọ̀ òní yìí. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Daily Post, ọ̀rọ̀ eléyìí máa sọ sí ni lẹ́nu o, ó buyọ̀ sí báyìí o. Àmọ́ bí a máa gbé gbà, èmi tí mo fẹ́ kàròyìn ọ̀hún gan ìmọ̀ bí ń ṣe kà á, àmọ́ ẹ ṣáà jẹ́ ń bẹ̀rẹ̀ bákan. Wọ́n ti ní kí wọ́n fún wa láṣẹ o, ká máa gbé bọn dání o, kó ní kálukú ní AK-47. Ìtẹ̀mọ̀ ṣé AK-47 ṣé kò wúwo jèmi gan fúnra ra mi lọ, ṣé ń lè dá gbé? Wọ́n ti ní kó ní kálukú máa ní AK-47 fúnra rẹ̀ o. Ta ló sọ? Gómìnà ìpínlẹ̀ Katsina, ìyẹn Gómìnà Dikko Umaru Radda, òun ló sọ pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Kí wọ́n gba gbogbo èèyàn kankan láàyè láti lè máa ní àwọn ohun ìjà ní akóló rẹ̀, pàápàá jùlọ ìbọn AK-47, láti lè máa ṣe kíni, láti lè máa fi dáàbò bo ara rẹ̀. Gómìnà yìí ló sọ eléyìí lánàá nílùú Àbújá níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ní nígbà tí àwọn agbésùmọ̀mí tí wọ́n bá lè ní àǹfààní láti lè máa lọ sí ọjà kí wọ́n sì mọ ràbọn, kí ló wá ṣàwá fúnra ara wa tá a fẹ́ dáàbò bo ara wa? Kí ló dé tá a lè gbé ìbọn fúnra ara wa nígbà táwọn agbésùmọ̀mí tí wọ́n bá ní ìbọn AK-47, àwa tá a dẹ̀ fẹ́ dáàbò bo ara wa, tó jẹ́ wípé kódà ẹlòmíì ò nọ́bẹ̀ eléyìí tó fi ń gé àlùbọ́sà nínú ilé rẹ̀, bó bá máa gé àlùbọ́sà ó mọ ọ lọ yọ́bẹ ni. Èèyàn kan dẹ̀ wá fẹ́ gbógun tì í, ó wá ń gbébọn AK-47 wá, báwo ni ó ṣe ṣe? Ẹ wò ó, ẹ jẹ́ kí gbogbo wa kóníkálukú kó lọ níbọn. Kóníkálukú bá níbọn, béèyàn kan bá gbébọn wá, ìwọ náà gbébọn tì í, yóò di gbàgbà. Ẹni tí tọ́wọ́ rẹ̀ bá kọ́kọ́ ya, òun náà ni yóò kọ́kọ́ pa ẹnìkan nura. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, gómìnà Díkòyé òun ló sọ bẹ́ẹ̀ nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀. Ó ní ẹ wò ó, báwo la ṣe mọ dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti wá mú wa lọ́bọ̀, wọ́n wàá máa wá sọ fún wa pé ó dá o, bá a bá fẹ́ káwọn kó bọ̀ wọ́n wọ́n lẹ̀, wípé káwọn má wùwà láàbí mọ́, wípé káwọn wá bá wọn jókòó, wípé gbogbo ẹ̀ kò dẹ̀ so èso rere látọjọ́ yìí. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́ rẹ̀ gbogbo àwa gómìnà pátápátá, àwa la jẹ́ bí olórí aláàbò ní ìpínlẹ̀ wa, àmọ́ síbẹ̀síbẹ̀ a ò ní àṣẹ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá ni, ọmọ ogun ni, tí wọ́n ṣiṣẹ́ ní àwọn ìpínlẹ̀ wa, a ní àṣẹ lórí wọn. Àṣẹ máa ń tò òkè wá ní. Síbẹ̀síbẹ̀ ó tún yìí ń ṣàkóbá fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Nítorí ìdí èyí làwọn náà tún ṣe wá ń gbé ìgbésẹ̀ ní àwọn ìpínlẹ̀ yìí, kàgbá pàjùlọ ní ìpínlẹ̀ Katsina làwọn náà ṣe ń gbé ìgbésẹ̀ alálàáfíà. Ẹ wo gómìnà ìpínlẹ̀ Katsina, gómìnà Dikko Umaru, òun ló sọ bẹ́ẹ̀ o, wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ kó ní kálukú wa ká máa gbé bọn, kó ní kálukú kó níbọn lọ́wọ́ rẹ̀. Tọ́ gbogbo oníkálukú ń bá níbọn kọ́lọ́run, ọwọ́ Ọlọ́run ládẹ̀ wà nìyẹn báyìí. Má ṣẹ̀yàn ni tó bá lè lọ ṣẹ̀yàn tó ní kálukú téèyàn bá níbọn lọ́wọ́ rẹ̀ tọ́ ẹ̀ àáwo ibi tí yẹn náà tí yóò já sí. Eléyìí náà la ní àǹfààní àti mú wa mọ̀ nítorí àkókò wa. Ẹjá dókè lọ́nkà wá bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀kẹ́lù àwọn ìròyìn eléyìí tí a ti mú wa ká bẹ̀rẹ̀ sí ní máa yànnàná rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn àti ti ìròyìn eré ìdárayá tá a ti mú wá sí etí gbọ̀nyín. Ẹ má gbàgbé wípé àyè ṣí sílẹ̀ fún yín láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, èròǹgbà yín lórí àwọn ìròyìn yìí tá a ti pẹ̀kẹ́lù láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, káwa náà lè láǹfààní láti kà á. Ẹ ṣé fún àdúró tìyín. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Bákan náà lórí YouTube, àkògbẹ́yìn Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì dènà pẹ̀lú níbi tá a dé dúró yìí, ẹ ti mọ̀ wá Gẹ́gẹ́ bí ìṣe wa wípé ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú la máa ń láǹfààní láti mú wá sí etí gbọ̀nyìn níbi tá a ti dúró yìí. Olómi ọgbọ́n, èwo la fẹ́ mẹ́nubà?
Láàárọ̀ òní yìí, láti ìpínlẹ̀ Benue, ká kọ́kọ́ mọ níbẹ̀ náà. Ní àná láago 3 ọ̀sán, òun ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí àwọn gbéwire, ká pè wọ́n ní ògbóǹta láyé ìgbà àwọn ọ̀tọ̀ táwa gbọ́ irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yìí, bí ìgbà yí àwọn Oyènúsì, òun náà ni àwọn ìtàn tá a gbọ́ tí irú nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ nígbà ayé Ṣìnà Rambo. Òun náà ni pé èèyàn máa jalè lọ́sàn-án gangan tójú ń ríyàn, kó dẹ̀ wá jẹ́ pé ilé ìfowópamọ́ báyìí òun náà ni wọ́n lọ jà lólè. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue ní agbègbè Makurdi lánàá yìí ni wọ́n sọ wípé àwọn agbébọn, àwọn olè tí wọ́n wà ní ọkọ̀ Hilux, pickup ni a máa ń sábà pè irú àwọn ọkọ̀ báyìí, tó jẹ́ pé wọ́n tó 10, wọ́n kọ́kọ́ lọ ṣígun bá àwọn ọlọ́pàá ní iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ agbègbè tó ti fẹ́ ṣiṣẹ́ yìí, débi wípé àwọn ọlọ́pàá ìgbé afẹ́wé nǹkan àwọn nǹkan bẹ̀ nígbà àwọn náà wọ́n á gbìyànjú tí wọ́n torí ń tọwọ́ bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ wọ́n á tún máa rántí pé àwọn náà nọ́mọ àti aya ńlé. Lẹ́yìn tó ṣe lè tán, wọ́n wá kùn bẹ̀, wọ́n wá lọ sí àwọn báǹkì tó tó mẹ́ta àbí mẹ́rin, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ jà wọ́n lólè owó ń bẹ̀. Ẹ jíjà wọ́n lólè owó ìyẹn ní ìkejì, àwọn mẹ́jọ ni wọ́n fara káṣá nínú ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n gbẹ̀mí lọ. Lára àwọn mẹ́jọ yìí, àwọn ọlọ́pàá wà ńbẹ̀ tí wọ́n ń dáàbò bo aráàlú. Àwọn yẹn fẹ̀mí wọn dáàbò bo aráàlú. Àwọn fìjìláńtẹ́ wà ń bẹ̀ táwọn náà ń dáàbò bo aráàlú, ẹ̀mí wọn náà lọ sí. Kódà wọ́n ní ìkan nínú àwọn kánsílọ̀ ìlú yẹn tó jẹ́ pé ó sì wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́, ó sì wà ní kánsílọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí tòun náà lọ sí nítorí pé lásìkò yẹn ó lọ sí báǹkì láti lè lọ ṣe ìdúnàdúrà níbẹ̀. Ẹ wá wo ètò ààbò lápá abẹ. Ibi tí mò ń lọ yẹn, mo fẹ́ kákọ̀ fi rìnrìn àjò wá ni o. Ọ̀dọ̀ Díkò gangan ni mò ń lọ, gómìnà ìpínlẹ̀ Katsina. Gómìnà ìpínlẹ̀, kí gómìnà tó lè wá sọ wípé kíjọba àpapọ̀ kí wọ́n ró gbogbo wa lágbára, kó ní kálukú náǹfààní àti kówó báyìí, kó dẹ̀ lọ sọ́jà pé mo fẹ́ rà bọ̀, kó wá lọ rà bọ́n AK-47, kó ní kálukú níbọn tiẹ̀. Ó ṣàlàyé, ó ní ìdí pàtàkì ẹ̀ rèé wípé láti lè dáàbò bo ara wa, wípé lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, a fẹ́ dáàbò bo ara wa lọ́wọ́ agbésùmọ̀mí ń gbébọn AK-47. Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ìbọn AK-47 yóò dàbí ìbọn tó lágbára jù nínú gbogbo àwọn ìbọn. Àwọn ń gbé ìbọn AK-47, ẹni tó fẹ́ dáàbò bo ara rẹ̀ kò ní, kò lọ́bẹ̀, kò ní bíléèdì ńlé tó lè fi dáàbò bo ara ẹ̀. Àwọn ọlọ́pàá gan ṣàṣà nínú wọn ló ní ìbọn AK-47 lọ́wọ́. Ká sọ pé àwọn ọmọ ogun, àwọn lè ní àwọn oríṣiríṣi ìbọn lọ́wọ́, tàbí àwọn DSS àwọn, àmọ́ àwọn ọlọ́pàá wa, ọlọ́pàá mi kò jẹ́ pé kó tó kọ́ọ̀kì ìbọn, kíbọn tó kọ́ọ̀kì gan, kọ́lọ́hún ṣàánú olúwẹ̀. A máa rí àwọn ọ̀bọ̀n mi lọ́wọ́ àwọn ọlọ́pàá, aṣọ báyìí, pépà tébù báyìí, òun ni wọ́n máa fi bandage ẹ̀ papọ̀, ẹ̀wọ̀n àwọn á fi bandage ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá rí ìbọn lọ́wọ́ àwọn agbésùmọ̀, ẹ̀wọ̀n orúbọ tó wà lọ́wọ́ agbésùmọ̀ mélèé tí wọ́n fojú ẹ̀ wọ̀nyí, ẹ rí pé ìbọn yìí dúró dáadáa, kó tẹ̀ fí nǹkan tó fi só rárá, ó dúró re lọ́wọ́ ẹ̀. Inú ẹ̀ náà wá ní gómìnà ìpínlẹ̀ Katsina, Díkò Umaru, lòun náà tí wọ́n sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n fún wa láṣẹ, kó fún wa láǹfààní kẹ́ ẹ wo bá àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń kó bọ lógúnlógún, àwọn náà ṣà ń lówó lọ sọ́jà tí wọ́n ń kó bọn. Ẹ wo bí wọ́n ṣe dúró lọ́wọ́ wọn ẹ́ tí wọ́n gbé ọ́n ní kó ní kálukú wa ká máa wá gbébọn rìn. Ẹ̀kẹ́ béèyàn bá wà ní ṣọ́ọ̀ṣì, kó gbébọn lọ ṣọ́ọ̀ṣì, béèyàn bá ń kírun, kó gbébọn lọ kírun. Ẹ nítorí gómìnà yìí, ó mọ̀ pé apá àríwá ilẹ̀ wa ló wà, àwọn ọlọ́dẹ ń fojú winá àwọn agbésùmọ̀mí yìí jù. Nígbà tó sọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ọlọ́pàá o, àwọn gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá, àwọn ò náṣẹ lórí wọn, àṣà máa tòkè wá, òun bá pàṣẹ tí àṣẹ tí wọn ò ní múlẹ̀. Ṣé ká wá sọ wípé ká níbọn òun ni yóò wá ìyànjú sí nǹkan tó wà nílẹ̀, kó ní kálukú máa níbọn? Bá a ṣe ń kàròyìn, kémi náà gbébọn.
Ọlọ́run ṣàánú Olúwa.
Ẹ ò lórí ọ̀rọ̀ yẹn Ẹ̀dà ẹni tí à ń lé tóun náà léèyàn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Kémi náà gbébọn sẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tá bá ní ká máa gbébọn káàkiri, ṣé àwọn kan ò ní ṣe àǹfààní náà lò? Ṣé àwọn èèyàn kan rẹ ok lágbájá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí lágbájá bá ṣẹ̀ nà ẹlòmíì, ó lè jẹ́ ẹsẹ̀ ló máa yọ síra wọn àbí kán gbára wọn létí.
Bí lágbájá bí ẹni bá wa lọ níbọn lé ṣé kò ní lọ fàbọn jáde?
Ẹni bá lọ níbọn lé ṣe rí àwọn kan wọ̀nyí ló yẹ ká máa rò lótìtọ́ àti lódodo. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ló yẹ ká ró lágbára pẹ̀lú ojúlówó ìbọn. Kò yẹ káwa sọ pé káwọn aráàlú, ẹ wò ó, kò sí bá a ṣe lè ṣe bòlò tó, a sì rùngbẹ́ náà ni. A sì máa rí àwọn kọ̀ǹda inú rẹ̀ sí tí wọ́n á sì máa fi ìbọn yìí, ẹ̀ṣẹ̀ kékeré báyìí, wọ́n á gbẹ̀mí lẹ́nu ẹlòmíì ni. Torí ìdí náà, a sọ wípé nǹkan tí ẹ̀ ń kojú lápò ọ̀dọ̀ tìyín ó dùn mọ́ wa nínú, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wọ́nà míì. Wọ́n ní ọ̀rọ̀ kì í tọ́rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀, ó máa tún níbi tá à ń gbégbà. Tó bá jẹ́ pé ẹ̀yin náà fẹ́ ṣe bí àmọ̀tẹ́kùn lápá ọ̀dọ̀ tiwa, ẹ̀yin náà ṣe àgbékalẹ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn tí ó lè ràn yín lọ́wọ́ láti máa gbógun ti àwọn agbésùmọ̀mí.
Àwọn àmọ̀tẹ́kùn tiwa náà, ṣé wọ́n ti inú àwọn ìròyìn tá a kà lánàá àbí ìjẹta, táwọn àmọ̀tẹ́kùn náà ti ń pariwo síta pé omi ti ń pọ̀jọ ká wọn lọ, wípé ìbọn ti ń bẹ lọ́wọ́ àwọn kò tẹ́ ẹ̀ tó nǹkan kan rárá.
Ó ti pọ̀ jù ká lọ.
Nígbà táwọn tó nígbà ìbọn kékeré bá wà lọ́wọ́ èèyàn kan, téèyàn kan gbé ìbọn ńlá, kó tó jẹ́ pé ìbọn ńlá kó tó tẹ̀ ó ti jáde. Àwọn agbésùmọ̀mí, àwọn àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́, ó máa nójú àwọn nǹkan tó lè dojúkọ tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bá ní kó fún gbogbo wa ń bọn, Ọlọ́run dáríjì Olúwa, béèyàn kan bá ṣẹ̀ wá, ṣáà ní lọ gbébọn jáde.
Àwọn náà ni ibẹ̀ gangan ni.
Béèyàn bá tẹ̀ ń wojú ìyá náà, béèyàn bá ṣẹ̀ ìyá náà, àgbà gbébọn jáde, bí ìbọn bá wà lọ́wọ́ ẹ̀, ìbọn wà lọ́mí, yìnyín bọ̀, yìnyín bọ̀, yìnyín bọ̀.
Mo níbọn, mo níbọn, màá yín ọ ni o.
Bó ṣe ẹ mọ̀ pé bó ṣe máa ń wà ní òkè òkun nìyẹn. A máa ń gbórí nínú amóhùnmáwòrán tábà tẹ̀ ti dàn, "I will gun you down, I will gun you down," nínú àwọn pistol wọn tí wọ́n bá nìyí. Bírò ẹ bá ilé wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tá a mọ̀ pé nínú wa àná ní fùfù, onífùfù ó lè ti pè èèyàn 50 kọ́ ọlọ́pàá gan tó dé.
Lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo kó lórí dorí ẹ̀ mú ni o. Bẹ́ẹ̀ ni o. Kó lórí dorí ẹ̀ mú ni o.
Ẹ tá a bá wá ṣe bẹ́ẹ̀, bó bá jẹ́ ìbọn AK-47, kí gbogbo àwọn ọlọ́pàá wa ní lọ́wọ́. Nígbà táwọn ọlọ́pàá wa bá ní nǹkan tó tó lọ́wọ́, wọn ò ní sáà. Àwọn náà mọ̀ wípé àwọn ní nǹkan tó tó nǹkan lọ́wọ́. Ẹni tí ò bá ní nǹkan tó tó nǹkan lọ́wọ́ kì í lọ sójú ogun. Tó bá dógun ẹ̀, kéèyàn bá máa bá ogun lọ. Elédùmarè yóò ràn wá lọ́wọ́ láṣẹ Elédùmarè.
Àmín.
Ibi ọ̀rọ̀ gbé dúró sí lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Ẹ̀dì ọlọ́mọ ìkéde dè wá.
Èdè òní dì wá, èdè òní dì wá. Ní ìsìn tó jẹ́ kó rárá yanjú ọ̀rọ̀ lánàá, tó jẹ́ kọ́rọ̀ yanjú lánàá, adájọ́ májísírètì yẹn bó ṣe ń wò wọ́n rèé o.
Wọ́n ti wá ń takò ara wọn.
Kódà adájọ́ májísírètì yẹn ló tún sọ fún wọn wípé ẹ ọjọ́ tẹ́ ẹ bá ti ṣetán, ẹ lọ mọ́jọ́ wá, wípé tẹ́ ẹ bá ti ṣetán o, ká wá gbẹ́jọ́ yín o. Níwọ̀n tó jẹ́ kí rárá yanjú ẹ̀, wọ́n ti ohun tí wọ́n ń jà lé lórí ni pé àwọn ẹ̀sùn méjì tí wọ́n sọ wípé ẹ àwọn ò gbà, ìkejì kó gbowó ní owó ìtọ̀nà rẹ̀. Nísìnyí àwọn sọ pé ó dá àwọn gbà, ẹ ṣáà jẹ́ ká gbọ́ owó onítọ̀ ẹ̀ kẹ́ ẹ gba béèlẹ̀ ká mọ̀ ọ lọ. Nǹkan sọ pé rárá o, lọ́ bẹ̀rẹ̀ sí ní tutọ́ síra wọn lójú. Ẹ ó dá o, Ọlọ́run á bá wa tú tànà, Ọlọ́run á bá wa tú lẹ́bi ọ̀rọ̀ bá dé dúró sí lórí àtúnjẹ́ kẹ́ máa gbọ́ lórí ìyẹn.
Ó dá láti agbo ìròyìn eré ìdárayá, a kú ojúlọ́nà ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé àní mẹ́nuba ti ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa kojú ara wọn lénìí. Ní gangan ní ìrọ̀lẹ́ òní, gbẹ̀gẹ́dẹ́ agbiná ní pápá ìṣeré Stamford Bridge nígbà tí Chelsea yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ká wò ó, Arsenal ni wọ́n jáwé olúborí kẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Chelsea náà rèé, àwọn náà ń ta bíọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó wá kẹ́yìn. Ẹ wò lónìí, eré gbogbo ó di orí pápá Stamford Bridge. Ẹ jẹ́ ká wò ó bó ṣe yẹ kó máa rí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká lo Henry Onyekuru àti Saviour Godwin, ẹ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu látàrí pé wọ́n mú orí ìwà fórílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Wọ́n mi àwọn dáadáa níbẹ̀. Ẹ wo oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́ níbí làwọn rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó má dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹlẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ ọgbọ́n kó ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ náfààní àti wò wá lè níyì. Ẹ bá wa pín fún gbogbo àwọn èèyàn lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ẹ jẹ́ kó délé kó dóko pátápátá. Lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa náà lẹ ti ń rí lójú amóhùnmáwòrán yìí, lójú òpó Facebook ńbẹ, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibi tá a wà nìyẹn, ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ bá ní nǹkan tàbí ìkejì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Lórí àwọn òròyìn tí a ti wá mú wá láàárọ̀ yìí, ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sábẹ́ comment section. Á pàdé láyọ̀ àtàláfíà ẹ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ àwa la ó máa wá, ẹ̀yin náà la ó bá láṣẹ Èdùmàrè. Àní wẹ́nì kankan tì nínú gbogbo wa. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n ló ń sọ wípé láyọ̀láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.